Yam pepper scatter scatter, yam pepper scatter scatter. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lèyí o. Yam pepper scatter scatter, yam pepper scatter scatter. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ ilé ilé ọbẹ̀ ò lè gé. Wọ́n fà kìkì àdá ò lè bu. Ọ̀rọ̀ iye ti kọ́ eyín ò lè gé. Ó ti kúrò nínú ọ̀rọ̀ eré eré. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lèyí o. Yam pepper scatter scatter, yam pepper scatter scatter. Ọ̀rọ̀ yìí ń já ni láyà, bó ṣe ń já ni láyà, bẹ́ẹ̀ ló ń ká ni láyà. Ọ̀rọ̀ náà ń bọ̀ kàn jẹ́ o. Agbọ́n mi sẹ́, ìka mi dùn mí sẹ́, ó sẹ́, ó sẹ́. Agbọ́n mi sẹ́, ìka mi dùn mí sẹ́, ìka mi dùn mí sẹ́. Ojú olóko ti wú, ojú olóko ti pọ́n, ojú olóko ti yọ ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀. Tó bá jẹ́ wọn ni kí ló máa ṣe?
Kí ni tún ṣe mọ́tò to start by? God. Hello James. Báwo ni? James, báwo ni? Mọ́tò yóò máa tún kò tún múná wà. Epo wà ní ẹ̀, báwo ni kò ṣe ní sèpo nínú mọ́tò mi? Kò start rárá ni, mi mọ̀ nǹkan tó tún ṣẹlẹ̀. Mi ò mọ̀ nǹkan tó máa ṣe fún mi, so I need to leave this place. Yes, Fọlọ́runṣọ́ Street ni mo wà and everywhere ti dúdú, is late. Èkó báwo, ó ṣe fẹ́ mi pé wà lẹ́kọ̀ọ́. Báwo ṣe wá fẹ́ kó mi báyìí sí nítorí Ọlọ́run ọba? Okay. Ah, ìyẹn better, please do that for me now. Ẹ bá mi pé cab man yẹn kó wá gbé mi. Fọlọ́runṣọ́ Street ni mo wà, ibẹ̀ yẹn ti dúdú gan. Yes. Ó ṣe gan, mama expect ẹ, ó ṣe.
Boss, ó ti yá.
Jọ torí ọ̀nà wọn kó ìjọ mú bẹ́ẹ̀ ní ẹjọ́.
Arábìnrin Sneh, fi ara balẹ̀ Sneh, má jẹ́ kẹ́rù bá Sneh.
Sá. Sá, ẹ ṣe sá.
Gbogbo nǹkan tí n bá ti sọ pé kò ṣe Sneh ni kò ṣe Sneh.
Máa ṣe sá.
Ṣé ìwọ nìkan ló ń gbé bí ní Sneh?
Rárá sá, èmi àtọkọ mi ní àtọmọ mi, ṣùgbọ́n ọkọ mi ò sọ̀rọ̀ at the moment. Sá.
Oh, ọkọ ẹ̀ ò sí nílé at the moment. Ẹ̀hàn ó wà òkè Sneh. Nǹkan tó máa ṣe é sí Sneh ni pé ìwọ kan máa listen sí instruction tẹ́mi bá ti fún ẹ Sneh. Tó bá ti misbehave pẹ̀lú wa Sneh, o ò lè ní wàhálà kankan Sneh, òkè. Ká ní pé ọkọ ẹ̀ wà nílé Sneh, àbákan tiẹ̀ sọ pé bóyá a ṣe lè rí nǹkan tá a lè jí Sneh, bọ̀ bàtà ọkọ ẹ̀ ti sí nílé sí Sneh, àwọn ò ní fọwọ́ kún ẹ̀ Sneh, àdẹ̀ ní jí nǹkan kan nù léyìn Sneh, àbí àṣeyẹn dáadáa ó ti rí sìn ẹ̀hẹ́n Sneh, ẹ̀hẹ́n ọ̀yà ìwọ.
Ọkọ ẹjọ́ bí tọmọ mi kan lọ́jọ́ ọmọ mi ní sẹ́, ó fẹ́ jọ.
Ọmọ yìí lọ.
Ẹjọ́ ẹ má jẹ́ kó ṣe kókó fún wọn ní ẹjọ́.
Ọmọ ẹ̀ ò kọ́ tí bá sọ ní kò sọ, kọ́ tí bá ní kò sọ.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Nǹkan tó máa ṣe ọmọ lẹ́dá.
Ẹ ṣe.
Lẹ́dá.
Ẹ ṣe.
Nọ̀bẹ̀lẹ̀ àṣírí ọmọ.
Bó ṣe máa sùn yẹn, ó yá káyà sókè, kó wá ìyá ẹ̀ sókè. Mo ní kò.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ọkọ ẹjọ́. Ẹjọ́, ẹjọ́.
Ẹ bàbá ṣe bẹ́ẹ̀. Yé, mo kú o, mo kú o.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ sinẹ́. Ó ń bẹ nísinsìnyí díẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín sinẹ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Mo kú o. Yé, yé, yé. Ọkọ ìjọ. Ẹ ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ńlá lèyí o, ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o, ó kọjá òye mi o. Yam pẹpẹ skata skata, yam pẹpẹ skata skata. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o, ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o. Yam pẹpẹ skata skata, yam pẹpẹ skata skata. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ ilé ilé ọbẹ̀ ò lè gé. Ó fà kìkì abẹ́ ò lè bu.
Olúwa ṣeun, ọkọ mi ṣe balẹ̀ ní báyìí. Àbí kí ni mo fẹ́ sọ fọ́kọ mi?
Ọ̀rọ̀ iye ti kọ́ eyín ò lè gé. Ó ti kúrò nínú ọ̀rọ̀ eré.
Báwo lè wálé mo ní kankan? Mo lè ṣe kọ́kọ́ fún un.
Ọ̀rọ̀
Ṣé mo fẹ́ wáyé ni mo fẹ́ fi sọ pé mo sọ wí láyọ̀?
ńlá lèyí o.
Jẹ́ kí n máa pè é.
Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o. Yam pẹpẹ skata skata, yam pẹpẹ skata skata. Ọ̀rọ̀ yìí ń já mi láyà.
Hello, baby. Hello. Ọkọ mi. Olè tí wálé lórí mọ́jọ́. Ìgbà ló ń bọ̀ lé.
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o. Ó kọjá òye mi o. Yam pẹpẹ skata skata, yam pẹpẹ skata skata. Ọ̀rọ̀ ńlá.
Sorry, sorry, sorry. Ó ti tó, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọmọ mi kọ́, ó wà nílé.
Àwọn madam náà pè wá láàárọ̀ yìí, wọ́n náà àwọn olè wá rob bíbá yìí, so a dẹ̀ wá láti wá fún yín backup bíbá yìí. Gbogbo àwọn tó yìí yẹn pátápátá, a máa make sure pa mú gbogbo wọn. Ẹ fọkàn ara yín balẹ̀, ṣé ti gbọ́?
Ẹ ṣe ìmídélé tó pè mí báyìí ni mo ní pé kó pe ẹ̀yin ọlọ́pàá. Ẹ my dear, kí ni wọ́n ṣe fún ẹ? Kí ni wọ́n ṣe fún ọmọ mi?
Mo ṣe kókó ẹ.
Mọ́mí gbé ṣé wọn fọwọ́ kàn wọ́n ọ̀nà yín
No, wọ́n fọwọ́ wẹ́.
wọn ṣe anything funny?
No.
Okay.
I was so scared. As in, ẹ̀rù bà mí gan.
Pẹ̀lẹ́, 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 ṣùgbọ́n ó ti tó, ó ti tó. Ẹ ṣé, ẹ ṣé gan sir, thank you very much. Ẹ ṣé kí n ṣe ṣe. Sorry, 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 sorry.
Ọ̀rọ̀ ńlá,
Ọ̀gá, ẹ ṣé gan sir.
ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o. Ó kọjá òye mi o. Yam pẹpẹ skata skata, yam pẹpẹ skata skata. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o.
Hello.
Hello.
Ṣé ẹ ṣe?
Kí ni ìtumọ̀ ìbéèrè? A ṣe náà.
Ṣé understand nǹkan tí mo mean? For real, ṣe ṣe?
Mo ní mo ṣe ń gbà tí mi ò kì í ṣọmọdé. Ẹ̀yin fúnra yẹn lọ confirm now. Ṣe bí ìyàwó ẹ̀ ni. Ẹ pé ìyàwó yín àbí kẹ́ délé kẹ́yìn náà rí àpẹẹrẹ tó wà lé.
Good. All right.
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o.
Pepper scatter scatter, yam pepper scatter scatter. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o, yam pepper scatter scatter.
Ẹ pẹ̀lẹ́ mọ́mí Ayọ̀mídé, Ọlọ́run jẹ́ kára burú mọ́ ọ. Ẹ wo, àwa travel out last week ni. Alẹ́ àná la ṣẹ̀ṣẹ̀ dé. Ìtúrẹ̀ ló jẹ́ kẹ́rí wa látijọ́ tó ti ṣẹlẹ̀ àbá ti wà. Ìtúrẹ̀ mo sọ fọ́kọ mi pé lẹ́yìn àgbọ̀dọ̀ dọ́dọ̀ yín. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ but mọ́mí Ayọ̀mídé, ṣé wọ́n ṣàṣe kankan fún yín ṣá?
Rárá o, rárá o. Torí wọ́n ní ẹlẹ́dàá tí wọn, mo gbọ́dọ̀ parọ́ mọ́ wọn. Wọn ò ṣe anything fíìmù àtọmọ mi rárá. Wọ́n kàn ní ká jókòó síbi bàkà máa wo TV ni. Àmọ́ wọ́n lọ gbé báàgì Daddy Ayọ̀ tí owó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣé wọ́n yẹ pọ̀ kan tó yẹ ni?
Ah, wọ́n tó wà náà, wọ́n tó bí 300,000 bí èlò lẹ́pẹ́.
Ṣé kí n dẹ̀ ṣe pé bí wọ́n gbọ́ information kankan nípa ọ̀rọ̀ owó yẹn?
Oh, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. The same thing lèmi náà sọ fún Daddy Ayọ̀. Wípé bí wọ́n ti gbọ́ information pa owó yẹn because bó ṣe wọlé báyìí wọ́n kàn ní kí mi àti wọn ní jókòó ká máa wo TV ni. Ibi tó yẹn wà lọ́lọ́ direct.
Daddy Ayọ̀, ẹgbẹ́ ṣé kí n ṣe pé bí anybody mọ̀ nípa ọ̀rọ̀ owó yẹn pé ẹ gbé wá sílé?
Kò sí anybody tó mọ anything. Òun nìkan náà ló mọ̀ pé mo gbé wà lóun náà mo olúmọ̀ ń pa owó tó wà lẹ́sà.
Ẹ lè sọ bẹ́ẹ̀ o, Daddy Ayọ̀, ẹ lè sọ bẹ́ẹ̀. Kọ́lọ́run gbáyàn lọ́wọ́ ẹni tó ń ṣọ́yàn tí yóò mọ̀. Ibi tẹ́ ti gbá owó yẹn àbí ibi tẹ́ ti ń bì anybody at any point in time wọ́n lè gbọ́ any information mi lọ́ lè rí yín, àwọn wọ́n ti mọ̀ lé yín tẹ́lẹ̀ tí wọ́n lè sọ irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn wọ́n lè plan láti wá.
Ó dẹ̀ ti tó wò fi yẹn sílẹ̀ àti dúpẹ́ fọlọ́run pé wọn ò ṣe nǹkan kan fẹ́yìn, ìyẹn ló má ta kò yẹn sì gbàgbé pé wọ́n ṣàṣe kankan fún wọn.
Rárá o, wọn ò ṣe nǹkan kan fún mi. In fact, Ọlọ́run orí mi, ẹlẹ́dàá mi, orí ẹlẹ́dàá ọmọ mi ló bá mi ṣe. Wọn ò fọ́ ọkọ̀ mi àtọmọ mi, wọ́n kàn ní ká jókòó ni pàtó gbé nǹkan tó fẹ́ gbé tán, wọ́n dẹ̀ lọ.
Bíbélì sọ pé nínú gbogbo ká máa dúpẹ́ ló dáa. Ẹ jẹ́ gbàdúrà fún nǹkan tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Lórúkọ Jésù. Bàbá mi máa gbé ọ̀gá, a yàn án lógo nítorí pé ó gba àkóso ayé wọn. Ó dẹ̀ ń jọ mi lójú ṣá, torí mi ò fojú rí báàgì, mi ò gbé. Wọ́n ta lọ ṣe bẹ́ẹ̀ láti ṣe yẹn. So wọ́n lè sọ pé wọ́n wá báàgì sí ó yà mí lẹ́nu, mi ò mọ bó ṣe rìn rárá.
Ẹ but ṣé ká wá ní pé mọ́mí Ayọ̀mídé ń parọ́ ni? Àbí ìgbà wo wá ní bẹ̀rẹ̀ sí ní mólèmólè? Because ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ o.
Ó mú olè mọ́ ọ lẹ́nu. Mi ò rí báàgì, mi ò rí. Tí a bá fẹ́ wá báàgì yẹn, kọ́ wá sí àárín òun àtọkọ ẹ̀, pàápàá jùlọ ọmọbìnrin yẹn fúnra rẹ̀. Ẹni tó lè máa deny pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin òun àti àwọn olè tí wọ́n wá sínú ilé, pé owó ni wọ́n gbé. Èmi olè tó ní mo wá sílé, èmi ni mo jókòó yìí. Èmi fúnra mi dẹ̀ mọ̀ pé mi ò gbé owó. So ẹni tó mọ̀ pé owó kúrò nínú ilé nìkan béèrè bówó ṣe rè lọ́wọ́ ẹ̀.
Ó ga o, àti Tóyìn ti dolè nìyẹn o.
Ẹni tó bá parọ́ àjálè.
Mr. Yemi, ẹ ṣé gan, ẹ kú iṣẹ́. Èmi náà mọ̀ pé tí èèyàn bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé ó yẹ kí èèyàn wá nǹkan tí wọ́n máa fi disguise. Ẹ lóòótọ́ bẹ ṣe gbé báàgì lọ yẹn, mo mọ̀ pé kì í ṣe pé bóyá nǹkan kan náà ju pé láti lè cover up pé àwọn èèyàn wá sọ pé wọ́n wá sílé. Tá bá sọ pé ó lè wá sílé, wọn ò dẹ̀ gbé nǹkan kan, àwọn èèyàn lè máa fura pé kí ló ń ṣẹlẹ̀, ìyẹn náà dáa. But now, ẹ jọ, ṣe rí báàgì yẹn, owó tó wà nínú ẹ̀ kì í ṣe ti tèmi, àwọn kan ló ní. So mo wá fẹ́ kẹ́ tètè bá mi dá padà kó tó di pé àwọn ọmọ yín máa rò pé àwọn ti rí owó táwọn máa pín. So ẹ jọ, kí n lè tètè dá owó yẹn padà fáwọn tó lówó. Ìyẹn ni mo ṣe ní ká jọ wá síbí.
Báàgì wo?
Àní báàgì tí ẹ gbé lọ nílé wa.
Tí mo jí?
No, mi ò sọ pé jalè o.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Òun náà ni mo ń ṣàlàyé pé nǹkan àtàjọ ṣe sọ kọ́ nìyẹn. That's right, náà tí mo sọ pé kí ẹ lè bá mi dá báàgì padà.
Ṣé báàgì ni àjọ agree pé kí n lọ gbé nílé?
Mr. Yemi, ẹ ní sùúrù, ẹ take it easy, ẹ ti take it personal.
Mi ò ṣe ní take it personal. What are you saying? A lọ síbẹ̀ láti lọ ṣe nǹkan kan, tá a dẹ̀ lọ síbẹ̀ láti lọ ṣe bó ti ṣe tán. Kí wàá lóde tó máa fi máa lọ jalè káàkiri?
Tó lè ní mí lòun tà láti sọ yẹn ní àbí báwo?
Ẹ náà ṣáwà ń bẹ nígbà tí ìyàwó mi tó ń sọ náà, gbogbo aláfijọ́ fi tí ara wa gbọ́ wípé wọ́n gbé báàgì lọ.
Ẹ kí wàá ní túmọ̀ nǹkan tó ń sọ? Ṣé kí wọ́n sọ lójú ìyàwó ẹ̀ nígbà tó sọ̀rọ̀ mọ́ yẹn pé èmi gangan ni mo dá nǹkan bójú tí mo wá bá alájọṣepọ̀ ni?
Ó dà pé inú ti ń bí yín, mi ì dẹ̀ fẹ́ nǹkan tá a fi bẹ̀rẹ̀ kọ́ nìyí, kò yẹ yín sìn, ẹ má bínú. Ẹ kàn bá mi try láti jẹ́ káwọn boys yín mọ̀. Ó lè jẹ́ yín kọ́ lẹ gbé, ẹ dẹ̀ lè má mọ̀ pé àwọn boys yẹn gbé. Wọ́n gbé báàgì kó nu ilé. Mo trust ìyàwó mi, kì í parọ́. Ẹ hẹ́n, so ẹ jọ̀ọ́, ẹ bá mi rí sí i, ẹ má bínú, ẹ jẹ́ kí n mo rí pé inú ti ń bí yín, àmọ́ tún máa rí yín later, ṣẹ gbọ́.
Àgbọ̀n mi sẹ́, ìka mi dùn mí sẹ́, ìka mi dùn mí sẹ́.
Ẹ ṣé gan.
Ojú olóko ti wú, ojú olóko ti pọ́n, ojú olóko ti yọ ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀. Tó bá jẹ́ wọn ni.
Are you going out?
Of course.
I want to follow you.
Ah, you want to follow me? Ṣé kí ló ń ṣe ẹ́? Ṣé o máa ń tẹ̀lé mi jáde tẹ́lẹ̀ ni? Kí ló dé tẹ́ fẹ́ tẹ̀lé mi jáde?
I'm scared
Scared? Scared of what?
because of the armed robbers.
Ṣé àwọn ọmọ ọba sí ẹ? Ṣé wọ́n nà ẹ́ nígbà tí wọ́n wà ní?
No, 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 no.
Wọ́n nà ẹ́? Wọ́n nà mọ́mí ẹ̀?
Something like that.
Something like that. Ibo lẹ wà nígbà tí àwọn olè yẹn dé?
That place.
Ṣé ẹjọ́ wa ń bẹ̀ náà ni bọ́dẹ̀ ṣe nà mọ́mí ẹ̀?
Rárá o, wọ́n sọ pé kí wọ́n mú mi wọlé nígbà yẹn.
Wọ́n ní kán mú ẹ wọlé.
Mm.
Báwo la ṣe mọ̀ kán ṣe nà mọ́mí ẹ̀?
Because mommy scream gan.
Mọ́mí ẹ̀ scream. Scream? Like how?
Like, ouch, take it easy. Mo gbé o.
Àgbọ̀n mi sẹ́, ìka mi dùn mí sẹ́, ìka mi dùn mí sẹ́. Ojú olóko ti wú, ojú olóko ti pọ́n, ojú olóko ti yọ ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀. Tó bá jẹ́ wọn ni, kí ló máa ṣe? Tó bá jẹ́ wọn ni, kí ló máa ṣe? Ọ̀rọ̀ ńlá, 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 ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lèyí o. Yam pẹpẹ scatter, yam pẹpẹ scatter, scatter.
Darling, mo ní kí n wá sọ fún mi ní pé mo ti se oúnjẹ tán, but bí mo ṣe wá bá ojú ẹ̀ yìí, mi understand kí ló ṣẹlẹ̀.
Ẹ ọ̀rẹ́, àfi sùúrù jàre, my dear. Ṣé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí náà kò tó kí múdìyàn ṣe bákan? At the same time, mo tún wá lọ gba akọ́ kan sìn ọ̀rẹ́ mi tájọ lọ sí school. Kí ló believe pé irú case ti ṣẹlẹ̀ nílé tiwọn náà?
Yé!
Tí wọ́n ti wà worst, wọ́n bá ọkọ ìyàwó nílé, wọ́n gbowó, wọ́n dẹ̀ rape ìyàwó yẹn.
Jésù! Ha! Ha! Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ọlọ́run ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé tẹ̀jẹ̀ kọ́ta yọ mí. Ah, Jésù ṣeun. Ah, èmi mọ̀ Ọlọ́run ti jẹ́ kó yé mi pé ní gbogbo ìgbà ìṣọ́ àti ààbò wọn tó péye ó máa máa wà pẹ̀lú àwọn ọmọ òun ni. Ah, bàbá mi ò ní fi mí sílẹ̀, Ọlọ́run mi ò ní fi wá sílẹ̀, àti wípé àdúrà ìyá mi gan ló ń gbà lórí mi. Ah, àdúrà àwọn òbí wa lórí wa, ah, a máa gbà ní, a máa ṣe. In fact, wo lágbára Ọlọ́run, ọkọ mi.
Ẹ ó ti wà fọ́nì, ó ní àwọn ṣì wà lọ́sípítù pé ìyàwó òun wà fọ́nù kìíní kan ní àwọn tí ẹ dúpẹ́ o, àwọn tí ọkọ wọn wà nílé nìyẹn. Irú èmi tẹ́mi ò sí nílé tó jẹ́ pé ọ̀nìkan náà bá nílé, ṣé o mọ̀ pé Ọlọ́run kàn fẹ́ sí ìwọ ni. Tí wọ́n pè ṣe náà lọ ṣe báyìí sìn bí àwọn náà bí a máa lọ fọ́nù báyìí sìn.
Ah, Jésù tẹ̀lé jẹ́ orí mi kọ̀ ó ọkọ mi sórí èmi gan-an tí nǹkan ṣẹlẹ̀ sí, mo tún dúpẹ́ pé nǹkan kan ò ṣẹlẹ̀ sí mi, wọn ò ṣe nǹkan kan fún mi. So ìwọ náà mi nífẹ̀ẹ́ kó máa rò ó. I'm sorry about ti àwọn ọ̀rẹ́ tó ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n àwọn ṣe kọ́ títí wọn nìyẹn. Ọlọ́run àbá mi ẹ̀wọ̀n lẹ́kún, but títí wa ò ní rí bẹ́ẹ̀, baby.
Àmín. Àmín.
Àgbọ̀n mi sẹ́, ìka mi dùn mí sẹ́,
Ṣé kí n set oúnjẹ sí i?
Okay, no problem, please.
ìka mi dùn mí sẹ́.
You see.
Ojú olóko ti wú, ojú olóko ti pọ́n, ojú olóko ti yọ ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀.
All right, jẹ́ sáré bẹ́ẹ̀ set table.
Tó bá jẹ́ wọn ni, kí ló máa ṣe? Tó bá jẹ́ wọn ni, kí ló máa ṣe? Ọ̀rọ̀ ńlá, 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 ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o. Yam pẹpẹ scatter,
Kí ni ta ló ń jẹ́ Bọ̀ǹjẹ̀?
Daddy, ordinary nickname ni. Inú Bánjí náà làwọn tèmi ti yọ Bọ̀ǹjẹ̀ tó ń pè mí sáà.
Bọ̀ǹjẹ̀. Jọ, kí ni túmọ̀ Bọ̀ǹjẹ̀? Mo sọ ẹ́ ní Bánjí, Olúwa Bánjí. Òwò adélé ìwé wa láwọn tí ẹ kàn ń pè é ní Bọ̀ǹjẹ̀. Ó mọ̀ pé ìbẹ̀rẹ̀ ẹgbẹ́ òkùnkùn ni ẹ.
Daddy, mi ò ṣẹ́gbẹ́ òkùnkùn kankan.
Sinmi sinmi, ìbẹ̀rẹ̀ ẹgbẹ́ òkùnkùn ni. Bó o bá lọ jó ẹgbẹ́ òkùnkùn, tó o bá rántí ọmọdé tí wọ́n ṣe, tó o wá èèyàn gidi ṣàríkọ́ṣe ẹ̀, ṣáwọn tó ń gbórúkọ ẹ̀ bíi gọ́vnọ̀, bíi kọmíṣọ́nà, bíi mínísítà, tó bá gbọ́n jọ ẹgbẹ́ òkùnkùn àtọwà kékeré, ṣé wọ́n á débi tó dé yẹn? O dẹ̀ mọ bí mo ṣe ró, o mọ bí ìyá ẹgbẹ́ ṣe wà, ṣé inú táǹtà yìí lọ́lọ́pàá bá mú ẹ, ṣé o tí ì lè máa gba béèlì ẹ̀ police station? Bá a jíjẹ́ kó rí ẹ pé rántí ọmọ ẹni tó ń ṣe, tó bá délẹ̀ tó gbà á wo òkú mọ bàbá tó ní, àbó bàbá tó ní.
Ọlọ́run tẹni jẹ́ kí.
Àmì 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 àmì.
Náà gbọ́ nǹkan tí dáàdì sọ.
Ohun tí mo rán ẹ lọ ṣe náà ò ní kó lọ ṣe.
Ó dàbọ̀.
Ohun tí mo rán ẹ ní kó lọ ṣe ó dàbọ̀. Jọba bìnrin jáde, jẹ́ kí n yanjú ọ̀rọ̀ mo ní kí n sọ ọjọ́ ìpínlẹ̀ àbúrò yìí ni. Ẹ gbọ́ ibi tá à ń sọ lọ. Tí olóbìnrin tí wọ́n bá rape, tó jẹ́ ìyàwó ilé tí wọ́n rape, tí ò sọ, tó ṣẹnu mẹ́rẹ́, á jẹ́ pé wọ́n ti ń rape ẹ̀bọ̀ tipẹ́, bó jẹ́ àgbà tó wà ní kékeré o, àgbà tó wà ní léèwé.
Ẹ ní sùúrù sà, pé tó bá jẹ́ pé lóòótọ́ àwọn olè wá sílé, wọ́n rape ìyàwó ilé kan, ìyàwó ilé wá sọ fọ́kọ ẹ̀ pé àwọn olè rape òun, so definitely kì í ṣàkọ́kọ́ ẹ̀ nìyẹn, wọ́n ti ń rape ẹ̀ tipẹ́tipẹ́, bóyá nígbà tó wà ní school wọ́n ti ń rape ẹ̀.
Tó olóbìnrin tí wọ́n bá rape, tí wọ́n bá tí ì rape ẹ̀ rí, níjọ́ tó bá kọ́ bá ṣe, á pariwo síta o.
So wípé ń sìn tíyàwó ò bá sọ jáde fọ́kọ ẹ̀, ilé ìkọlá kọ̀ọ̀kan wọ́n ti ṣe.
Àkọ́kọ́ kò sí àkọ́kọ́, ó ti ń ṣe bọ̀ tipẹ́ ni ẹ̀, so ló ṣe gbé mọ́ra.
Jésù.
Orí lẹ́ni tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ni.
Ìyàwó ọ̀rẹ́ mi kan ni, ìyàwó ọ̀rẹ́ mi ni, so ọ̀rẹ́ mi ló wá ń ṣàlàyé fún mi pé.
Ọ̀rẹ́ orí ìyàwó fẹ́ tí ò fi sọ yẹn nígbà tó wá rape ẹ̀ yẹn, ó ti ń ṣe tipẹ́. Ọ̀rẹ́ yà lọ wá ìyàwó gidi fẹ́.
Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ ilé ilé ọbẹ̀ ò lè gé. Wọ́n bá kìkì.
Èwo tí ẹni borí lé mi láyà tó ń ṣe, èwo làbò sí òṣì. Tìgbà tí kìnìún ti bẹ̀rẹ̀ náà ló ti ń ká mọ́ mi ju ti tẹ́lẹ̀ lọ. Tí ẹ mọ nǹkan tó kọ́ ló pàpà. Nígbà tí ń rape láti kékeré. Tí bá rí bẹ́ẹ̀, ṣọmọ ẹ má parọ́ ni. Ayọ̀mídé ó ṣáà lè máa parọ́ nìyẹn. Ó ṣe jàre, ó ṣe jọ, ó ṣe jọ.
Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ ilé ilé ọbẹ̀ ò lè gé. Wọ́n bá kìkì àdá ò lè bu. Ọ̀rọ̀ iye ti kọ́ eyín ò lè gé. Ó ti kúrò nínú ọ̀rọ̀ eré eré. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o.
Naija, ó máa yẹ ilé Nìkẹ́, ṣé kò sí o? Èmi náà sì ń sáré bọ̀ ní pé kí wọ́n á sóúnjẹ fún ẹni.
Mo mọ̀ pé mo wà surprise. Mo mọ̀ torí pé o rò wípé mo lè wà nílé níwò yìí. So bó ṣe máa ń rìn sí ẹyẹn rè tí mo bá ti sí nílé, so bó ṣe máa ń rìn káàkiri tí mo bá ti ń wá jíjẹ mímu káàkiri, àbí tó ṣe máa ń ṣe kiri àdúgbò nìyẹn, wàá máa tójúlé bọ́ sójúlé, wàá máa káàkiri káàkiri káàkiri, àbí.
Báyọ̀, what are you talking about? Ọ̀sán ṣì pọ́n náà, àti pé káyipẹ́ wà lé ni wàá mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ jáde láìpẹ́ yìí ni. Mo sáré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Even ìpẹ́gan lọ́dọ̀ ẹ̀ nítorí Kazu electrician, torí kó lè wá bá a ṣe iṣẹ́ tá a fẹ́ ṣe nílé ṣe bí torí tiẹ̀ náà ni.
Ṣé ọ̀dọ̀ Kàṣọ electrician ni wọ́n pẹ́ sí? Àbí ṣé irú ìyẹn ló yẹ kó máa rí ẹ pẹ̀lú? Because gbogbo nǹkan à ń sọ yìí náà bẹ́ẹ̀ ṣe máa ń fa wàhálà wá báyàn náà rè. Nígbà tí a máa ń ṣe wọn káàkiri káàkiri káàkiri, ẹ̀ wá sọ pé àwọn kan rí yín nígboro, àwọn kan wá ń jalè, wọ́n ṣe kiri kan. Níjọ́ tó bá tún padà wá, ṣé tó bá wá padà wá yẹn sì tó bá sọ pé àwọn fẹ́ rí pẹ̀ kí la fẹ́ sọ? Nígbà tó bá jẹ́ pọ́n ti yẹn tó rìn kiri tó rí káàkiri bọ̀dá ṣẹ́fẹ̀ bọ̀dá ṣẹ́fẹ̀ tó ń bá káàkiri rẹ̀.
Stop it!
Lọ́gán stop it! Jáde jẹ́ kí sọ̀rọ̀ má kó ọ̀rọ̀ sí mi lẹ́nu jọ. Sọmọ kékeré ni mí ni àbí nǹkan tí mo sọ ni? Bí lè ṣe wà yìí, tó bá jẹ́ pé èèyàn ní ìwà burúkú kan tó ti ń fi pamọ́ láti kékeré ẹ̀, bóyá lágbàdo tó wà ní secondary school tàbí kiri, tó bá pé níwà yẹn tó fi pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó bá ti dé stage kan, ìwà yẹn máa padà jẹ náà ní èéfín ni, èéfín ni wa, owó ló ti ń jẹ yẹn náà. Àwọn òrìkùnrin tó ń rìn kékeré nìyẹn, tó ń rìn káàkiri káàkiri káàkiri, tó oríṣiríṣi nǹkan fi ń ṣẹlẹ̀ sí ẹ láti kékeré wá nìyẹn. Ah,
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó lè yìí?
Excuse me, what are you talking about? What are you on about exactly? Kí ni gbogbo kàtìkàtì tó ń sọ lẹ́nu yìí náà? Èmi.
Láti ìgbà tí àwọn olè ti wá sílé, ìgbà gangan nínú ẹ̀ tí ń bí mi tí mo lè ti ń fura sí ẹ̀. Kó ṣọ́ ara ẹ̀ gan o. Please ṣọ́ ara ẹ̀ gangan o. O máa rí pípé ojú mi o. Kí ló dé náà? Àwọn olóró ṣì lẹ́sẹ̀.
Excuse Báyọ̀.
Báyọ̀.
Yes, take time.
Báyọ̀.
Take time.
Báyọ̀. Báyọ̀.
Má Báyọ̀ mi jọ.
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o.
Ẹ gbà mí.
Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o, kọjá òye mi o.
Ọkọ mi. Báyọ̀.
Yá ń pẹpẹ skata skata, yá ń pẹpẹ skata skata.
Ọkọ mi, má má jẹ́ kí èṣù, má má jẹ́ kí èṣù lò wá.
Ọ̀rọ̀ ńlá,
Kò pẹ́ tí mo jáde.
ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o. Yá ń pẹpẹ skata skata, yá ń pẹpẹ skata skata. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ ilé ilé ọbẹ̀ ò lè gé. Ó bá kìkì àdá ò lè bu. Ọ̀rọ̀ iye ti kọ́ eyín ò lè gé. Ó ti kúrò nínú ọ̀rọ̀ eré eré. Ọ̀rọ̀ ńlá,
Èmi.
ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lèyí o. Yá ń pẹpẹ skata skata, yá ń pẹpẹ skata skata.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Èmi Báyọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yìí ń já ni láyà,
Èmi ni Báyọ̀ ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí mi.
bó ṣe ń já ni láyà, bẹ́ẹ̀ ló ń ká ni láyà. Ọ̀rọ̀ náà ń bọ̀ kàn jẹ́ o.
Báyọ̀ tó jẹ́ pé látijọ́ tí mo ti mọ̀, kò ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí mi rí láyé.
Agbọ́n mi sẹ́, ìka mi dùn mí sẹ́, ó sẹ́, ó sẹ́. Ẹ̀gbọ́n mi sẹ́, ìka mi dùn mí sẹ́, ìka mi dùn mí sẹ́.
Kí ló lè máa ṣẹlẹ̀ báyìí?
Ojú olóko ti wú, ojú olóko ti pọ́n, ojú olóko ti yọ ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀.
Àbí ṣé ò ṣe pé Báyọ̀ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
Tó bá jẹ́ wọn ni, kí ló máa ṣe?
Tí mo nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá jẹ́ wọn ni, kí ló máa ṣe? Ọ̀rọ̀ ńlá, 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 ọ̀rọ̀ ńlá lèyí o. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o. Yá ń pẹpẹ skata skata, yá ń pẹpẹ skata skata. Skata. Irú èyí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Irú èyí ò wáyé rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o.
Kí ló ṣẹlẹ̀ gangan náà now? The weather is goddamn hot. AC kò ṣiṣẹ́, iná ò tiẹ̀ wọlé pé ẹni tí fẹ́ ṣiṣẹ́ nínú ilé. Mímọ̀ nǹkan tó máa ń ṣẹ̀yìn oníṣẹ́ ọwọ́ yìí. Tẹ́ bá ṣiṣẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́ síbẹ̀. Kí ni gbogbo rubbish fẹ́ ba switch jẹ́ fún mi ni? Kazu, kí ló tó ń ṣe báyìí náà? Ẹ́ ṣé ìgbà tó ń tan switch yẹn tó ń pa tó ń tan tó ń pa, ṣé èmi mọ̀ nǹkan tí mò ń sọ fún ẹ pé kò sí iná lé ni? Àrí náà ìjọba lò, à generator náà kò tún gbéná wọlé, bí ó bó ṣe ń pàṣẹ wọlé ló ń dáná padà. Ẹ wọ́n tó ṣe ń ṣe báyìí náà, mi ò understand gbogbo tí yóò bá dẹ̀ ti ń lóyún for a very long time, tí yóò ti trust yín bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, bẹ́ẹ̀ ni máa misbehave. Kazu, kí ni gbogbo ilé?
Ẹ ti ń bínú.
Mi ṣe ní bínú, kò make sense now. Ẹ ṣé last time tí wọ́n bá mi ṣiṣẹ́, ṣé mo fún ẹ lówó ni?
Èmi ń try láti mọ ibo la ti ní problem wọn ká lè mọ ibi tí.
Ẹ ṣí tẹ́lẹ̀ ló ṣe afẹ́ ba switch jẹ. Ẹ mo ní náà tán ó bẹ̀ sí ó dẹ̀ ń pọ́n switch òun pa òun pa òun pa.
Tí yín dẹ̀ ni mo jẹ.
Ọ̀gá mi ti gbàgbà dé.
Ìgbà tó wá gbàgàdé ẹ̀gbọ́n kí ló ṣe?
Bẹ́ẹ̀ni.
Ẹ wà dúró lẹ́yìn báyìí kẹ́ fi ṣe òkè.
Kémi ògbé ṣá oníke wèrè ògbélẹ̀ kémi wá gun ẹ̀yẹn kí n lọ sókè, ṣé o rí pé gba ẹ̀gá kí n lọ yíbọn kí n lọ larí mọ́ táìsì, mo mọ̀ pé táìsì ló máa ń polówó ni.
Ẹ ṣe máa larí mọ́lẹ̀. Ẹ dúró ètè.
Níranù kórìí burúkú bọ́lẹ̀ jọ.
Ẹ dúnà, ẹ kí ló ṣe ìmẹ̀jì tẹ̀ ń ṣe dáadáa báyìí? Kí ni gbogbo kàtìkàtì òṣì tẹ̀ ń ṣe yìí sí? Ṣé kí ṣe yẹn ó strong náà kí àwọn á tún gun orí ìwọ mọ́lẹ̀? Ṣé fẹ́ ṣèyàn léṣe sí? Ẹ fẹ́ ṣe ra yín léṣe sí mi lọ́rùn ni? Ṣó make any sense ni?
Madam, ó fi lẹ́yìn náà jáde.
Ẹ̀ẹ́ o wà ó mọ̀ olùlànà fẹ́ sọ̀rọ̀ àdó ẹni tó mọ̀ṣẹ́ lójú wọn.
Ẹ wo bí ìtàn ẹ fẹ́ bá mi ṣe náà ìmọ̀ obìnrin.
Ẹ ṣe jáde, ẹ ṣe ẹ ṣe jáde sẹ́ni gbogbo eléyìí tó ń ṣe ìlàdàràdà.
Ẹ tètè wá wò kó tó ṣe kẹ́lẹ́ tètè wá bá mi ṣe ń sìn.
Ohun tí mo ti ẹ̀ ń rò báyìí ni pé ẹ jọ lẹ́yìn bí báyìí ṣé kò sí bómi téèyàn tó lè gbà wọnú sílé yín?
Kò síbi tẹ́lẹ̀ gbà. Bọ̀ báwo lè ní náà ṣe fẹ́ di ṣíṣe fún mi, òun ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn. Tètè lọ get nǹkan tó bá máa lò, nǹkan tó bá ń disturb wa, kó wá fix ẹ̀.
Ẹ à lè gun bẹ́ẹ̀ jàre, ṣe rí bí báyìí ẹ rí pé ó ga sókè, ṣe rí àfi ká wá ládàá tó ti yé ká má fi gun bẹ́ẹ̀.
Ẹ gbé wá kẹ wá gbé wá kó wá lò ó.
Àìrọ̀ a máa ń rẹ̀ǹtì ẹ̀ ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ tó máa lọ rẹ́ǹtì yẹn láyọ̀tọ̀ ni.
Kò ṣe pé ẹ̀yin ní ẹ̀yin ò ní iṣẹ́ nǹkan tẹ́ fi ń ṣiṣẹ́ ọwọ́ yín.
Iṣẹ́ rí ládà tí mo ń wí àwọn tó rí ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ de dẹ́kìn lókè, wọ́n máa mú àwọn irin oríṣiríṣi, wọ́n máa de lọ dé òkè. Bẹ́ẹ̀ náà ṣe máa tó ládà tá a fẹ́ lò bí báyìí. Àwọn ládà onírinṣẹ́ ńlá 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 láti ilé iṣẹ́ ńlá ńlá, Nàìjíríà Wire and Cable, àwọn náà máa ń ṣe. Olówó ló máa ń rà. Ẹni tó bá ti fẹ́ invest sí ìdí iṣẹ́ wa tí ó ti lówó gidi tó lè ra lọ́rì tó lè máa ra gbogbo wáyà tó pọ̀ àtàwọn cable ńlá ńlá, àwọn ni wọ́n máa ń lo irú nǹkan bẹ́ẹ̀ tó máa ní tó máa fi rent fún wa. Gbà táwọn náà bá dẹ̀ rẹ̀ ní tó kówó fún wa, ìgbà yẹn ni a máa ń lọ gbà tá a máa fi lọ bá wọn ṣe ní orílẹ̀ wọn. Àwa lọ gùnkè, àwa lọ síbi wáyà máa lọ ṣe. Tá a bá ti wá ṣe tán, ìgbà yẹn la máa bọ́lẹ̀, ẹ wá fún wa ní owó. Tó bá fún wa lówó, a máa lọ sílé wa. Bàtà bá dẹnu gate, gate man wá ṣí gate fún wa.
Àmọ́ tí o bá gbowó iṣẹ́ ìtàn ló máa ara ẹ̀ náà ní àbí.
Ah, irọ́ ọ̀wọ̀tọ̀ ni a máa ń gba ládà yẹn. So nígbà tá a bá wá ṣẹ̀ṣẹ̀ gbà ó ládà, tá a bá ti gba ládà dé, àyẹ̀ṣẹ̀ wá gun òkè. Tá a bá wọnú òkè yẹn lọ, ìgbà yẹn gan la ṣẹ̀ṣẹ̀ lọ risk life wa. Tá a bá wá dé, ìgbà yẹn la máa wá gbowó life wa tá a lọ risk, torí tí wọ́n bá gbé yẹn lọ ẹ̀kan ṣo, ó ní iye owó tí yẹn máa fi ń treat ẹ̀jẹ̀ yẹn padà kó tó lè padà sí ara.
Ó dà, kò sí wàhálà. Kí o ṣáà ti bá mi sọ̀rọ̀ náà yìí, ó ń disturb mi Kazo, ó dẹ̀ ó ń ṣẹ̀ mi o, ó ń ṣẹ̀ mi o. Ó yá, ó yá, ó yá, wá bẹ̀rẹ̀ iṣẹ́ kí tètè ṣe náà.
Ah, irọ́, a lè ṣe léni torí bá ṣe ń kó mi báyìí nísìnyí, à lọ sí government house. Gbogbo wáyà tó wà ní government house, gbogbo ẹ̀ àwa la ṣe. Àwọn wáyà ńláńlá tó yẹ pé tó bá ṣọ́ọ̀kì yẹn, ẹsẹ̀kẹsẹ̀ lèèyàn máa ń kú.
So ò ní lè bẹ́ mi ṣe iná tètè mi lẹ́nu báyìí. Government house ní iṣẹ́ wà lẹ́nu báyìí. Ó ti ń rí rẹ̀ Kazo, ó ti ń rí rẹ̀. Nǹkan tó dẹ̀ ń ṣe mí ò ju wípé mi ò láì kí máa change ọwọ́, kí máa change ọwọ́. Tí yẹn bá ti ń bá mi ṣiṣẹ́, òun ni máa face, òun ni máa fẹ́ bá mi ṣe gbogbo nǹkan. Ìwọ ṣiṣẹ́ ní government house.
International àkókò ọ̀dà ìlú ṣe ṣàkàrà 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 oṣù yìí ló.
Ẹ dàbí àkàrà wo ni wọ́n fẹ́ bá mi ṣe kí ni bá.
Ẹ wo bí ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, tá bá ṣe iṣẹ́ government house yẹn tán, generator ti presidential lodge, wọ́n ní wọn wáyà yẹn pé wọn wáyà yẹn ti dojú, a máa lọ ṣe ìyẹn lọ́la ní presidential lodge.
Ó ti ń kọ́ṣẹ́ lébúrà mọ́ṣẹ́ ni.
Irọ́ o, anything wire, anything wireable, gbogbo tó bá ń jẹ́ wáyà, kò síbi tí mi ò lè wáyà dé. Wáyà wáyà lọ, wáyà ló rọ wà lọ́rùn jù láyé.
Ọ̀rẹ́ ti yé mi. Ìjọ ò ní pàtó ló wá fẹ́ ṣe tẹ̀mí báyìí?
Ẹ jẹ́ ká fi ti ń Sátidé.
A ò lè bí mi lé Saturday because on Saturday I have a party.
Ẹ fi kọ́kọ́rọ́ yàn lẹ́fà wa.
Kazo, mi ò láì gbogbo yẹn ṣe yìí, ó ti ní mi lára o, ó ti fẹ́ máa ní mi lára o. Anyway, ṣo fẹ́ gbọ́? Wà wá Saturday wàá ṣe yẹn, ṣe problem, but mi ò fún ẹ ní owó kankan o, because owó yìí tí mo fún ẹ tẹ́lẹ̀, òun ló padà ń já sí pé kò ṣiṣẹ́ yìí. Màá fún ẹ lówó ládà tó ló fẹ́ lọ rent. Tó bá ti ṣe iṣẹ́ mi tán tí mo ṣàwárí pé gbogbo iná nílé ti ń ṣiṣẹ́, mo tún máa sanwó fún ẹ.
Ẹ jẹ́ kó ládàá yẹn tó bíi 3 hours, 2 5 hours 30 minutes.
Ọ̀gá, ṣe rí ẹ̀yin náà la ṣe business card. Ṣe ìjọba akọ́bá ti kọ́kọ́ nígbà tí mo láti mọ̀ lẹ́nu.
Ìwọ ló dá àwọn ọjà àwọn ọjà àwọn onílànà. Ṣé o mọ̀ pé ike olójú tó lọ sí wa ike lẹ́nu tó yàn wọ́n ṣẹ́yìn lórí dáadáa wà mẹ́yìn wà mẹ́yìn.
Ẹ ẹ bá ṣe bẹ́ẹ̀ kẹ́ bẹ́ẹ̀ kẹ́ bá kọ́mọ̀ ló jẹ́ àwọn eléyìí náà eléyìí yàtọ̀ àjọyọ̀ máa bẹ̀yìn ní iṣẹ́ yìí.
Mo lè da ojú ẹ̀ lọ́wọ́ pa á. Ìyẹn bẹ́ẹ̀ ta. Àyíkọ́dún ọmọ dáadáa ni wàá ṣe oríire.
Àmì.
Á dà fún ẹ, wàá ṣe oríire.
Àṣẹ ọ̀gá.
Lágbára lọ́dọ̀ Ọlọ́run, àṣeyẹ báyìí ni alákọ̀ ìṣepò àṣeyẹ ló máa ṣe.
Ẹ gbígbà láti ní wa.
Iṣẹ́ yìí, òkùnkùn ẹ̀ kò ní ṣú sí ẹ lójú.
Àmì ọ̀gá.
Mo jẹ́rìí ẹ, ẹkùn ọmọ olóríire, pẹ̀lẹ́, ọmọ arítún, ọmọ àdàgbà má ṣe mẹ́nẹ́hùn. O ti parí gbogbo everything àbí?
N kò tẹ ìwọlé.
O ní pé o tí wọnú ilé ìṣiṣẹ́ rárá.
N kò wọlé, mo kékeré dé náà ni.
Ah, áńgẹ́lì tó ń gba ire padà lọ́wọ́ ẹni tí kò tọ́ sí. Gbogbo ohun tí mo kó fáyé kọ́ dún nísìn, bá mi gbà padà rush rush.
Ọlọ́mọdé kó bá ọ̀gá.
Ó máa ṣe, ó mọ ibi tó máa fi ṣe bí ìgbà tí ọlọ́ṣà kóyàn lẹ́rù lọ ni. Nígbà tá à ń fún ẹni tí èpè tọ́ sí ní àdúrà, Ọlọ́run á wá gba àdúrà yẹn padà. Wọ́ọ́ á wá sọ́ di nǹkan míì.
Ẹ má bínú.
Kí ló kọ́kọ́ ń di ẹ lọ́wọ́ tó kọ́kọ́ fi lọ ṣiṣẹ́ náà?
Ẹ mọ̀ pé kọ́lọ́n kọ́ṣá ń kò mọ bí èèyàn máa bá gòkè ni wọ́n bí wọn bí èèyàn bá gòkè máa ti yanjú gbogbo lọ.
You must be silly. You must be bastard, baboon, idiot, every useless thing in life you are. Ṣé o mọ̀ wípé tí a good electrician tó bá gbé ilé kan, ó máa lọ straight sí ojú passion ibi tó ń bá gòkè, ó gbọ́dọ̀ mọ̀ under must ni ìwọ wàá mọ̀.
Ẹ ń kó lórí burúkú rẹ̀ kápítà mi náà ṣojú sí.
Shut up, shut up. Okay, ibi tán jọ fún wọn èmi pẹ̀lú ẹ̀ nǹkan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ọ̀gá, ọ̀gbọ́n gbọ́n mo gbàgbé ni.
Ó máa gbàgbé, olúwẹ̀rí máa ń gbàgbé odò ní tán bá ti rí mú. Torí pé ayé rí ẹ mú, ó gbàgbé ibi tó máa bá gòkè sórí sílẹ̀. Ó ti di ọmọ sorígbé. Ó ti di ọmọ sorígbé. Ẹ̀jẹ̀ kálá ṣe. Ọmọ sorígbé.
Ó ní mọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Má jẹ́ kí David mọ gbogbo ìlú lóṣè yìí.
Ó ní mọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Ó máa gbé ẹ lọ́ta lọ́gbẹ̀ẹ́ lọ sí.
Ó fún kọ́ fún ọ̀gá.
Àgbàyà ní ẹsẹ̀, àgbàyà jàjà ti ní ẹ. Wo wojú mi dáadáa, mi ò sí ready pẹ̀lú ẹ. Tí n bá ready pẹ̀lú ẹ tán, wàá ẹ̀ tara ẹ. Ṣó ti gbọ́?
So èmi ló ṣe ẹnu pẹlẹbẹ sí.
Nǹkan tó tọ́ sí ẹni mo fún ẹ yẹn.
Ah, oh, àǹtí pẹ́pẹ́ pẹ́pẹ́ èmi àbí? Ok, máa rí. Máa sọ fún ẹ wípé ẹgbà ẹ tí mo ní lọ́wọ́ láti kékeré yẹn náà kò tí ì sọnù lọ́wọ́ mi. Màá nú ẹ jù, màá gbọ́, no problem, màá nú ẹ inú ọkọ̀ àtúndùn.
Wọn ò bí ẹ dáa, wọn ní dandandandan, ó gbọ́ pé ìyàwó ilé ẹnìkan ní mí ni, wọn ò tí ì bí ẹ dáa, ṣó ti gbọ́? Ìgbà tó máa ń nà mí kékeré ló pè ní, nísìnyí mo ti mature. Yes, tó bá fèsì máa fèsì ẹ padà.
Jẹ́ kó máa fẹ́ gba ẹ̀sùn àlọ́.
Wọn ò bí ẹ dáa, ò lè nà mí. Wọn ò tó bẹ́ẹ̀. Àwọn wàá lọ ta ni?
No problem.
Wọn ò tó bẹ́ẹ̀. Wàá lọ ta ni? Ẹ wo, ẹ káàbọ̀, ó gbogbo lélẹ́yìí o. Wọ́n ti ra tẹ̀rẹ̀ sásìkò, ó lóun tún fẹ́ nà mí, kò bá ti pa mí kẹ́tẹ́ dé ìbáyìí sínsìn.
Kò ní ìfẹ́ sọ, mò ń gbọ́ gbogbo rẹ̀.
Ẹ jọ̀ọ́, má bínú, ta ló invite yín?
Ẹ wo ohun gbogbo nìyẹn. Ṣé ìnáwó tí gbọ́ bó ṣe ń lérí mọ́ mi? Ó lóun máa pa mí, òun máa nà mí, so ẹ ṣiṣẹ́ ọwọ́ yín.
Ọ̀rẹ́ àbúrò yín ló wá report yín ní station. Àwa dẹ̀ ní ká wá ká tẹ̀ wá fún mi ju omi tó rọ̀wọ́ ní ká dẹ̀ invite sí station wa. But situation tí mo bá yín náà dá o. Ẹ̀yàn fojú yín sùn pé ṣe nǹkan báyìí fóun. A ní ká wá béèrè, a dẹ̀ tún bá yín lẹ́nu ẹ̀ náà lẹ́nu pé fẹ́nu ẹ fẹ́nu náà. Ah, Mr. Man, ìyẹn le díẹ̀. But for now, ẹ máa ní láti tẹ̀lé wa dé station. Ẹ lákọ̀tí fomi ju omi tó rọrọ̀ pẹ̀lú yín ni. That's all.
Small police, ẹ gbọ́, àbúrò ti tèmi lélẹ̀, kò dẹ̀ sí nǹkan tó kàn inú ẹ̀.
Tálàbúrú ẹ ìgbà kan rí.
Ẹ madam, madam, ẹ má worry, ẹ̀yin ò ní láti bá wọn wágé.
A ní kẹ́ ẹ mú ìwé ẹjọ́ wo lẹ́ ń bá ro.
Ó fẹ́ ba ẹbí jẹ́ kí wọ́n máa mú èmi lọ́kọ́ fẹ́ kọ̀ sí èmi lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ni, nǹkan tó tọ́ sí ẹ nìyẹn. Ó yá náwó ẹ̀ kan fún ẹ, èmi Bọ́lá ni èmi ló ń bá dín ìwé mímì. Máa jọ ẹ lójú bàjẹ́, máa fi mọ iye tó wọ̀ ẹ̀.
All right. Sọmọ ẹ jẹ́ náwó yín síwájú.
Lójú ẹ̀mí ẹ̀, wọ́n fẹ́ fẹ́ kọ̀ sẹ́gun ẹ lọ́wọ́.
Ní tó tọ́ sí ẹ nìyẹn.
Please, Mr. Man, ẹ má waste time.
Àbúrò mi ni.
Ní kí ni? Ọ̀daràn ni ẹ́, èmi ò kí ń ṣàbúrò ẹ mọ́.
Wọ́n fẹ́ kọ̀ sẹ́gun ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ó ń ṣẹ̀gbọ́n mi mọ́, ìgbà kan nìyẹn.
Let's move.
Bọ́lá.
Nǹkan tó tọ́ sí ẹ nìyẹn.
Ẹ la lọ́rọ̀ ká kò bá sọ kó yé mi, kò kì í yé wọn o. Ṣé kó wàá láàárọ̀ ẹ̀yẹ mi lẹ́sìn kó yẹ kí mọ ìgbésẹ̀ yóò ṣetán àti gbé.
Ẹ̀yin àlá ni mo lá.
Àlá.
Àlá yìí wá ṣẹ̀rù bà mí díẹ̀.
Kó bá ti ṣe lá.
Nítorí méjì nínú àwọn ọmọ mi, Báyọ̀ àti Bọ́lá, ṣàdédé ló bẹ̀rẹ̀ ìjà. Wọ́n bẹ̀rẹ̀ ìjà, ìjà yìí máa pọ̀ o. Lójú àlá mi, mi ò rí òpin ìjà yìí. Àmọ́ bí mo ṣe ń wo ìjà náà bó ṣe ń lọ yẹn, kọ́lọ́njọ́ forí sọ bí ire ni, nítorí ìjà yìí pọ̀ jù. Mo wá wò lọ́tún, mo wò lósì pé ìwọ wá ní ṣíṣe báyìí. Mo wá rántí ọ̀rọ̀ Ifá wípé bí ọ̀rọ̀ bá rújú, Ifá náà là á tún ń béèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni mo torí ẹ̀ wá o.
Ẹni kò bá mọ̀nà kó bá ti béèrè, wọ́n dẹ̀ fọ̀nà ní o. 16 ọwọ́ ọ̀fà, má fi bí péré, má fi rí pé bí bó bá ṣe jẹ́ gbọ́n ọlọ́rẹ̀ kó làwọn mi. Ẹgbẹ̀rún ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan lẹ́rìí kan rú. Adífá fún olótùrù pòpó èyí ń fojoojúmọ́ kógí ọ̀tẹ̀ jọ. Ẹgbẹ̀rún ọ̀tẹ̀ rí yọ lójú fàyò. Ohun tí fàyè dẹ̀ ń sọ fún wa ni pé àwọn ọmọ tá a tó rẹ̀ dá fàyè, wọ́n ti pé bíríkótó, wọ́n ti pé bíríkòtó, wọ́n ti ń dọ́gbọ́n àti gbìmọ̀ ọ̀tẹ̀ kan ilé ìjà sí ìpalára fún àwa. Ìyẹn ìwọ bàbá wọn ni mò ń sọ àtàwọn ọmọ náà. Àmọ́ ohun tí Ifá yìí sọ ni pé òun kò béèrè ètùtù, kò lẹ́bọ, kò lè tutù tá a lè tètè ṣe lórí ọ̀rọ̀ wọn kí ó máa jásí torí ìgbẹ̀yìn ọ̀rọ̀ yìí kò ní dá. Òun ni pé ká tètè fà wọ́n létí mọ́ra, ká kì wọ́n nílọ̀ wípé ìgbésẹ̀ tẹ́ ń gbé lẹ́yìn tèmi bàbá yín kò bá mọ̀, ẹ̀jà wọnú ọ̀tẹ̀ ní o, ó dẹ̀ máa pa yín lára o. Tá a bá ti tètè ṣe léyìí tó ọmọ ìtìtúwọ́ kò sí wàhálà, àmọ́ tá a bá tètè falẹ̀ mọ́ ká kì wọ́n nílọ̀, ìgbẹ̀yìn ọ̀rọ̀ yìí kò ní dá o.
Kò sì lẹ́bọ, kò létùtù.
Kò lẹ́bọ, kò ní ètùtù.
Tọ́jú owó ẹ̀. Ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ̀? Àbí mo sọ fún ẹ pé ebi ń pa mí? Mo ń bá ẹ sọ ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tó ká mi lára, ìwọ ń ná owó sí mi. Mo lálàá, mo rí un bàǹtàbàǹtà bẹ́yẹn, mo dè torí ẹ̀ mo jáde, wọ́n sì tún rí, wọ́n rí clearly. Mo wá ń bá ẹ sọ, mò ń gbà ẹ nímọ̀ràn bó ṣe máa wà pẹ̀lú àbúrò ẹ, ìwọ ní kò sọ̀rọ̀ mbẹ́.
Daddy, daddy, Ọlọ́run máa ní jẹ́ kẹ́ kó sọ́wọ́ 419. Àlá lásán lẹ̀ la, àlá lásán. Ẹ wọ́n torí ẹ̀ jáde káàkiri káàkiri. Ẹ̀yin ẹgbẹ́ gbogbo nǹkan tí wọ́n á sọ fún iṣẹ́ mọ̀ oríṣiríṣi nǹkan tí ó sì ní láìfì hàn tí wọ́n máa fẹ́ gbé wọlé ni nítorí pé káwọn olórí nǹkan tó máa jẹ. Daddy.
Ó máa ṣe o, àlá lásán, àṣé ó kéré tó bẹ́ẹ̀ tí nǹkan fi yé ẹ. Dání lóhùn, ṣé wọ́n ò gbọ́ pé nǹkan kì í ṣe àgbà kó má ṣe lójú fèrè? Dání lóhùn, mo lálàá, mo rí nǹkan bàǹtàbàǹtà bẹ́ẹ̀, mo dẹ̀ jáde sí i. Wọ́n dẹ̀ ní gbà yín nímọ̀ràn kí kì í nílò pé ò gbọ́dọ̀ jà àti wọ àtàbúrò ẹ. Tí wọ́n bá lóun ṣe bí ọkùnrin, tábúrò ẹ kọ̀ tí ó ṣe bí obìnrin tó ní làákàyè nǹkan tó dàbínú sílẹ̀, tó dájọ̀gbọ̀n sílẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bá ẹ jà, ṣọ́pọ̀ pé wọn ló gbọ́dọ̀ mọ bó ṣe máa ṣe tẹ́ ẹ̀ fi níjà ni. Mo wá bẹ́ẹ̀ sọ, ìwọ ní kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀.
Ọ̀dà daddy, ẹ máa ọ̀rẹ́ mo ti gbọ́. Ẹ kú mọ̀ pé mi àtàbúrò mi a kì í jà tẹ́lẹ̀. Ẹ mo dẹ̀ gbàládùra pé lágbára Ọlọ́run èṣù ò ní wọ àárín wa, àníjà.
Ibo tó yẹ kó fi ṣíwájú nìyẹn.
Ẹ má bínú, kò ní síjà lágbára Ọlọ́run. Daddy, ìjà tí ó sì láti mo ti kó papọ̀ mọ́ra wọn tẹ́lẹ̀.
Tó ń tó ka ẹ̀kẹ́ ló fẹ́ kà. Mélòó gbogbo ẹ̀ tá à ń pín sí méjì.
Ẹ má bínú, ẹ bá mi tì mú bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ ló ṣe kókó o.
Kò sí problem sir, ó dà bọ̀ sir. Daddy. Okay sir.
Kò kíyàwó ẹ̀.
I go sir.
Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun.
Ẹ jọ̀ọ́ sà, manager Shegov company pè mí nísinsìnyí sà, wọ́n ní owó tí a credit account àwọn pé àwọn ò rí alert, and ó jẹ́ ń bá fún mi gan.
Iná mi. Báwo pé máa ń ṣàwọn òyìnbó yìí náà kí wọ́n mì ó yẹ mi ò rí.
And in fact, àṣẹwárí yìí tó ti wá tó ń fún mi ní trouble mind jù ni pé bí màá ṣe ń sọ̀rọ̀ lórí fóònù, ṣe ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun láti máa dì pẹ̀lú àwọn Nigerians bẹ́ẹ̀ nípa ti fraud wọn ni.
Ní èmi tí mo jẹ́ pé mo send owó láfítà tí mo send owó tó mo tó ní kí wọ́n send proof sí wọn padà. Ǹbọ̀ Ọlọ́run kí mi gbọ́ tọ́jú. Juliet, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ sà, sorry, ẹ bá tẹ̀ check bóyá ẹ ṣe mistake sẹ́yìn sí wrong account number o.
Òfin ni báwo ni mo ṣe fẹ́ ṣe wúlò yẹn, báwo ni mo ṣe máa send that àṣẹ yẹn possible ni.
Sir.
Kí ló ṣẹlẹ̀? Kí ni proof àwọn ṣẹ̀gọ́f tí mo ní kò save lọ́jọ́ yẹn mẹ́rin rí?
Ó wà nínú hard disk yín sir. Ìjọ ẹ̀ ní system ní virus ẹ̀dẹ̀ ni pé ó wà very important, so mo ní láti copy gbogbo àwọn files yẹn sínú hard disk yín.
Inú hard disk mi?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀bí àlá hard disk wa.
Inú báàgì tó máa ń gbé wá sọ́fíìsì yẹn mo fi sí sir.
Báàgì tí mo gbé sọ́fíìsì?
Bẹ́ẹ̀ni sir.
Yes.
Ọ̀gá, hope no problem, ṣé kò sí sir?
Ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ.
Sir.
Ẹ máa lọ. Ah! Hello, hello. Now, ara nǹkan tí mo sọ̀rọ̀ rè. Ọ̀rọ̀ yẹn tẹ̀sí kọ́. Ẹ jọ, ṣé owó tó wà ní báàgì yẹn? Ẹ gbàgbé pa ẹ. Ẹ gbàgbé pa ẹ. Báàgì yẹn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n mo ní ìdí ẹjọ́ tó lọ́lọ́run. Ẹjọ́ tó lọ́lọ́run, hard disk wà nínú ẹ̀ mo dáràn. Nígbọ́. Ah, ó dàbí pé ìbẹ̀rẹ̀ ogun rẹ o. Ìbẹ̀rẹ̀ ogun rẹ o.
Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrà adìyẹ. Ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, adìyẹ bá lókun.
Mr. Inu.
Má sọ anything. Èmi àtàwọn guys àjọ lọ ṣe yẹn.
Okay.
Mo kó wọn wá síbí káwọn fún ara wọn lè fi ẹnu ara wọn confirm ẹ pé àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú báàgì, àwọn ò gbé owó kúrò nílé ẹ̀.
Ẹ gbọ́, ọ̀rọ̀ owó kọ́ lèmi tún sọ mọ́. Ọ̀rọ̀ ti kọjá gbogbo ìtẹ́yìn rò yẹn gbowó kẹ̀, èmi ti yọ̀ǹda owó yẹn fún yín.
Kò yẹn ń sìn ẹ iṣẹ́ tẹ ṣe náà tó kẹ gbowó gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀ lọ́lọ́run rí ṣé ti yẹn ń sìn ẹ máa kówó lọ. Nǹkan tí mo fẹ́ fà yẹn sìn ni pé ẹ wo nǹkan kan wà nínú báàgì yẹn tó ju ọ̀rọ̀ owó lọ o. Ní tí mo dẹ̀ sọ yìí tí mi ò bá fi lè rí ẹ̀rọ ní àjọ fi ń ṣeré yẹn o. Náà o ṣe rí báàgì yẹn ẹ máa mú lọ, owó inú ẹ ẹ máa mú lọ, ẹ kàn ra bá mi yọ hard drive tó wà nínú ẹ because ó ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ wa, ẹ̀mí iléeṣẹ́ wa láyé lọ́run òun ló wà ń bẹ̀. Tí mi bá ti lè rí sí ẹ bà tèmi jẹ́ nìyẹn. Please ẹ jọ nítorí Ọlọ́run, kí ni mo sọ, nítorí Ọlọ́run ẹ bá mi tẹ àwọn bọ́ọ̀sì nínú ibi tí wọ́n gbé owó sẹ́yìn lè máa wọ̀ pé wọ́n gbé, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Wá àlàyé sinẹ́, kí ló ṣe sinẹ́? Ká ní kò ṣe pé gbogbo bọ́ọ̀ ṣe jẹ́ sinẹ́, èyí máa ti jẹ́ kọ̀rọ̀ yìí dáriwo, àwọn ìjọba máa ti bára dá sí i. Ká ní ò lè báyàwó ẹ̀ sọ̀rọ̀ sinẹ́, àwọn ìjọba máa ti bẹ́ẹ̀ tọ́jú ìyàwó ẹ̀ sinẹ́, wọ́n máa ti jẹ́wọ́ ibi tó gbé báàgà tó wó sí sinẹ́. Ṣe lọ́kọ̀ dàbí pé o kàn fi handcuff máa wà lọ́wọ́ sinẹ́, àwọn òde lè sọ kankan, àkànfẹ́ kára yé gbọ́ gbọ́, a máa fi gbogbo lọ́kùlọ̀ làwa sinẹ́, ìwé òní gbá tèmi ò sinẹ́, kí ló ṣe yẹ sinẹ́?
Ee wo bí ọ̀rọ̀ sinẹ́ wèrè kankan kọ́ ni mo ń bẹ̀ sọ rárá, bí ọ̀rọ̀ sinẹ́ wèrè yẹn kúrò. Ọ̀rọ̀ tí mo bá yín sọ ni ọ̀rọ̀ tí ó important pẹ̀lú life mi tó so lókun ẹ̀mí mi. Kí ni mo sọ yìí? Mo à ń sọ̀rọ̀ pé nǹkan tó lè fà kéèyàn lọ sẹ́wọ̀n, ẹ̀rọ bá mi fi ṣeré ṣeré ní ṣeré ṣeré, mo sọ ní ẹ̀ máa kówó lọ ṣé tí wọ́n jẹ́ hard drive ni. Wo bí ọmọ mọ́mì, mo rí pé ojú tiẹ̀ gentle kò yẹ sìn, má jẹ́ kí àwọn ilé ìtọ́jú wọn ti lè, àwọn ilé ti ṣẹ̀wọ̀n rí. Tí yóò bá di ẹ̀wọ̀n ìyà tó wà ń bẹ̀ ó le gan o. Bọ́ọ̀ bá ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, má bá wọn pẹ̀lú wọ́n sọ fún mi ibi tí a bá gbé báàgì sí, ṣòro owó yẹn ẹ máa kó lọ. Hard drive ni mo need, hard drive please.
Ẹ wo Mr. Man, advice tí n fẹ́ fún lélẹ̀, ẹ tẹ ìyàwó yín nínú dáadáa, kẹ bá a sọ̀rọ̀ bí tí ń gbọ́, kó gbé báàgì rẹ̀ sílẹ̀, if not ẹ lọ ẹ̀wọ̀n nìyẹn o, kò kàn yé o.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, gbogbo ó ti jọ ẹ ti jọ ṣe láwo àbí kò sí problem. Wo bí Mr. Yẹmi, Mr. Yẹmi, mo ti ẹ fi ń ṣeré bí ọmọ ìjòyè, ẹ̀wọ̀n ajá o.
Láàrin tani àtàní?
Láàrin àwọn méjèèjì ni. Ẹ wo bí nígbà tí iléeṣẹ́ wa bá di tí wọ́n fún mi gbẹ tí wọ́n fẹ́ rán mi lọ sẹ́wọ̀n, máa mẹ́ńsọ̀ gbogbo yín pátápátá, máa sọ gbogbo ṣẹlẹ̀.
Ṣé ká fi sílẹ̀ bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ká fi síbẹ̀ kọ́. Mr. Yẹmi, ọ̀rọ̀ ṣe fi mí sílẹ̀ lórí ìdúró. Ẹ ti ń ṣọ̀tì níbẹ̀ náà, Mr. Yẹmi. Mr. Yẹmi, Mr. Yẹmi, mi ilé. Mr. Yẹmi.
Bola, I'm tired of this. What is the meaning of all this? Kí ni tí mo gbélé yìí? Kò tiẹ̀ wá sí respect kankan láàárín èmi àti ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Kò sí ọ̀rọ̀ àná láàárín àwa méjèèjì. Ó di pé ká máa wojú ara wa. Nítorí kí ni? Nítorí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà, wọ́n bí kò sí nǹkan tí ọ̀rọ̀ yóò lè dalẹ̀. Abọ́fẹ́ gbọ́, ó tún wá ló di pé wọ́n sọ fún mi pé ẹ tọ́rọ̀ yóò gbọ́ tó bá débì kan o, ó máa di ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n dé o, èmi àtòun àjọ lọ sẹ́wọ̀n. Ó ti lọ di pé ẹ̀gbọ́n ẹ̀ ó fi ẹ̀wọ̀n, ó fi ń tẹ́tì lèmi ẹ̀wọ̀n lémi. Ṣé bó rẹ ni mo ní kí n ṣe? Abúkọ́ ló fẹ́ dìbí mọ́ lọ́wọ́ yìí. Ohun tó bá máa gbà ó la máa fún. A máa fira wa kaskọ́ọ̀sì gbẹ̀yìn ní ibi tó máa gbẹ̀yìn sí nìyẹn o. Tó bá mọ ibi tí ó ti lè bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, sọ fún kó yà tètè gbọ́ or else.
Ẹgbìnrin ọ̀tẹ̀, ìgbìnrin ọ̀tẹ̀, bá ṣe ń pàkan nìkan wúwẹ́.
Hey, what are you saying? Kí ló ń sọ sínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Kí là ń sọ, kí ni ìtumọ̀ ìgbìnrin ọ̀tẹ̀?
Ọkọ mi, ọ̀rọ̀ audit tí wọ́n ṣètò mú jáde yìí, wàhálà ńlá ni o. Tí wọ́n bá kọ̀, tí wọ́n bá rí addict, ṣé mo gbé ẹ̀gbọ́n mi lè lọ sẹ́wọ̀n torí ẹ̀? Èyí torí ẹ̀ ni mo ṣe ń bẹ̀, jọ̀wọ́ baby, jọ̀wọ́ torí Ọlọ́run, bóyá kó bá mi tẹ àwọn guys ẹ nínú, ó possible kó jẹ́ pé ìkànnì wọn ló máa gbé báàgì yẹn, jọ̀wọ́.
Orí ẹ̀ ti dàrú. Oh, ó yẹ ẹlẹ́nu pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ for the first time. Àbí mo lè má jẹ́ kí n ṣe nǹkan tí mi ò plan láti ṣe. Ó ti délẹ̀ ń sìn àbí? Àṣé lóòótọ́ lóòótọ́ ni wọ́n sọ pé tí ọ̀rọ̀ bá délẹ̀ ọmọ ìyá méjì wọn múra wọn. Ó ti gbàgbé tèmi ni mo fẹ́ sínú ilé. O ti sọ̀pọ̀ tẹ̀gbẹ́ ẹ̀ fún mi àbí? No problem, kò sí wàhálà. Kò sí wàhálà. Wọ́n bí tí ò bá lọ bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, kó sọ wípé kó tẹ ìyàwó ẹ̀ ní dáadáa, kó sọ ibi tí bàtí wà, ẹ̀gbọ́n á lọ sí ẹ̀wọ̀n. Èmi ni màá fún ẹ lówó tí wàá lọ ra búrẹ́dì àgègè fẹ́ gbọ́n ẹ̀ lẹ́wọ̀n. Màá tún gbìyànjú láti wá wo ẹ̀gbọ́n ẹ̀ ńbẹ̀ tí màá ṣe yẹ̀yẹ́ fún un. Kó má lọ́wọ́ bó ṣe máa bìyàwó ẹ̀ léèrè pé bèrè báàgì wà. Wàá ní nǹkan tí màá fojú ẹ̀ méjì.
Adìyẹ bá lókun, ara ò rókun, ara ò rọ adìyẹ mọ́ báyìí.
Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ.
Bọ̀dá mi.
Adìyẹ bá lóko, adìyẹ bá lóko,
Daddy, ṣe rí iná ti wá jó dí ọ̀fun amọ̀kòkò báyìí sá.
ara ọ̀rá adìyẹ.
Báàgì tí wọ́n gbé lọ ní ọjọ́ yẹn táwọn olè yẹn gbé sá, èmi ò tiẹ̀ kọ́kọ́ kà kún nǹkan sí rẹpẹtẹ because mo believe pé 300,000 Ọlọ́run á ṣe mí. Ṣùgbọ́n wàhálà kan ló wá ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa sìn. Àwọn kan náà lọ mú orúkọ iléeṣẹ́ wa tí wọ́n lọ fi gbá àwọn òyìnbó lórí net. Ẹ wọ́n lọ fi lu jìbìtì lórí net bí àwọn EFCC ṣe dá sí nìyẹn sà. Now nǹkan táwa lè fi clear ara wa wípé àwa kọ́ wa àmọ́ kankan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo document yẹn sà, ó wà nínú hard disk kan. Ìkan nínú àwọn staff ní ibi iṣẹ́ bó ṣe lọ fi hard disk sí inú àṣewá ní báàgì yẹn ló fi sí báàgì tí àwọn yẹn ló fi sí. Daddy, ọ̀rọ̀ táwọn yìí sí yìí, tí mi bá fi lè rí hard disk yìí, ẹ̀wọ̀n ti já.
Ọ̀tán ṣé tàbí ọ̀tán. Ìdúró ò sí mọ́, ìbẹ̀rẹ̀ ò sí mọ́, ọ̀sán ìpéjú níṣẹ́ kan. Mo ṣáà sọ fún yín òní yìí, by now ó yẹ ká ti rójú tu gbogbo ọ̀rọ̀ kọ́sán ìpéjú ti parí iṣẹ́ tiẹ̀, ká ti mọ ibi tí báàgì wà, kó ti dá sẹ̀ríà tó dá fáwọn tó jí báàgì gbé. Ṣé kémi wá la ojú mi sílẹ̀ kí kàlùbọ̀ kó wọ̀ báyìí? Dá mi lóhùn.
Ọ̀sán ìpéjú bíi ti báwo? Ṣẹ́yìn mọ̀ pé nǹkan tí ọ̀sán ìpéjú máa ṣe burú ni? Ẹ̀yin náà lẹ sọ ọlọ́jọ́ yẹn náà ṣe bí last time náà ẹ̀ tún sọ pé ẹ fẹ́ lọ ọ̀sán ìpéjú pé àwọn olè tí wọ́n wá sílé wa ẹ̀wọ̀n máa fẹ́ sára wọn rìn wá. Ṣùgbọ́n nǹkan tó sọ pé máa ṣẹlẹ̀ yẹn lè ẹni tó sọ ìpéjú bá ti sa nǹkan tó yẹ kó sá o, inú rírun, orí fífọ́, àwọn ènìyàn máa ṣe lẹ́yà, wọ́n máa ya wèrè tàbí kẹ́lẹ́ ìlú ikú. Ẹ sà, gbogbo orúkọ bẹ́ẹ̀ bí ìgbà tí yẹn fẹ́ mú kóyàn lọ́rùn ni àyè máa mi ò fẹ́ ọ̀rọ̀ ọ̀sán ìpéjú ní nǹkan tó ṣẹlẹ̀ yìí o.
Mami, jẹ́ kí daddy bá ń dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A lè tójú wa lọ sẹ́wọ̀n, mo mọ impact ẹ̀ ń kó ní life mi. Ẹgbẹ́ tí nǹkan bá ti ṣe ń sọ ṣe daddy nìyẹn. Ah.
Àdàdì ọ̀rọ̀ kan ló sọ o. Ṣé wọ́n bí má wá di pé tí n bá lọ́jọ́ kó wá lọ máa ti dáàdì ń di pé kó níṣẹ́ lọ́dọ̀ ọ̀sán ìpéjú kankan o. Má yẹ kí ló bí n sẹ́ o. Ẹ bá fi anything wá o, dáàdì. Ẹ jọ sá. Ẹ ló jà ẹ, madam. Kí ló ṣe yín? Mo gbé ibẹ̀ ló gbé lọ. Ó tán. Ẹ máa wọlé, máa pè yín padà, máa pè yín padà, máa pè yín padà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Daddy,
Kí ló ṣẹlẹ̀?
ó ti ṣẹlẹ̀. Ẹnìkejì mi tí a jọ wà ní orí ọ̀rọ̀ tí mò ń sọ yìí sà, ó ní pé àwọn EFCC ti wá gbé, wọ́n ti gbé lọ Àbújá. Ìyàwó ẹ̀ ló pè mí tó ń sunkún lórí fóònù sà.
Ṣòtí wáyé pé ọ̀rọ̀ ti kan ọ̀sán ìpéjú báyìí, àbí kò ìkan náà, àbí kò ìkan, àbí kí n dákẹ́ kí n lajú mi sílẹ̀ kí gbogbo ẹ̀ lójú.
Tó bá jẹ́ pé ọ̀sán ìpéjú kan máa mọ bó ṣe máa ṣe tá a kò máa rí báàgì yẹn tàbí hard disk yẹn nìkan láì mọ ẹni tó gbé, ní ìfẹ́ mọ ẹni tó gbé, ní ìfẹ́ rẹ̀ ní sójú, tó bá lè bá wa ṣe bẹ́ẹ̀, ó dà sá. Ṣé mo ó ló máa kárí wàhálà.
Èmi ìjọ ni màá dọ́dọ̀ ọ̀sán ìpéjú. Ọ̀rọ̀ kejì ẹ̀wẹ̀ òní wípé o gbọ́dọ̀ kó làkàtà níbí, gbọ́dọ̀ kó làkàtà níbí tọ́rọ̀ yìí máa fi níyànjú o, torí tó bá lọ rí ẹ́ títì á ní wo.
Mi ò lè ṣe kí n má kúrò náà, mo tún gbọ́dọ̀ lè ṣe, mo gbọ́dọ̀ tètè máa sáré fáwọn kankan sá.
Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrà adìyẹ. Ara òrà adìyẹ bá lókun.
My dear, kí ló ṣẹlẹ̀? Níbà ìlú jókòó sí ni láti wà tó ti dé láti ibi iṣẹ́. Èmi expect pé ìwé kò tiẹ̀ sí wá wọlé kó freshen up now. Ìwọ náà wọ́n sí aṣọ tó wọ̀ lọ bí iṣẹ́ látàárọ̀ náà ló ṣe wà lọ́rùn ẹ̀. Wá jókòó síbi báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ni nǹkan tó tún dé báyìí?
My dear, ṣé mo mọ nǹkan tó wà nílẹ̀? Ṣé gbogbo tí ọ̀rọ̀ hard disk dá sínú ayé mi náà, ṣé bí mo ṣe máa lajú lẹ̀ tí mo máa wò rè? My dear, ẹ̀wọ̀n ló fẹ́ já yìí.
Jésù nìjẹ́.
Ta ni mo mọ̀ tí mo ṣe? Ta ni ọ̀dájú abiyamọ tí ò tiẹ̀ lè wo nínú àwọn tó gbé báàgì yìí? Kọ́kọ́ tiẹ̀ wo, kọ́kọ́ tiẹ̀ ṣàánú mi, kọ́kọ́ pé ìyá kan ló bí èmi náà, ìyá kan ló bí èmi náà, kọ́kọ́ tiẹ̀ ṣàánú mi náà, wọ́n ṣàánú mi náà, kọ́kọ́ ti máa mi náà. Ṣé bẹ́ẹ̀ ló wà ní òótọ́ rárá ni tó dẹ̀ fi wá ṣe irú yẹn fún mi? Àwọn ènìyàn dẹ̀ wọ́n dẹ̀ gbé báàgì tí hard disk wà nú ẹ̀. Kódà kódà lọ́jà kódà.
Ẹbí gbogbo orúkọ bá yọ, ó yẹ kó máa ṣe yẹ báyìí tó ṣe máa gbé báàgì lọ, báàgì tí nǹkan tó kó papọ̀ mọ́ láìpẹ́ wà bẹ́ẹ̀, kó dá náà, kò dá, kò dá, kò dá. Nǹkan tó yà ò dá ká bá ó jẹ́ káwọn náà tiẹ̀ ní àwọn lójú kọ́tẹ̀ kọ́ pé àbí mo kò tún àwò kankan náà Nàìjíríà.
To get her worked up now. Dẹjọ́ Ọlọ́run á fún wa rí.
Àmín.
Nípa Ọlọ́run á di rírí fún wa.
Àmín. Wọ́n rí i pé jọ ṣé àbí bóyá kó bá mi polongo, bóyá ẹni tí ó gbé báàgì yẹn bóyá ó kàn tẹ̀lé wá bá mi drop ẹsẹ̀ ní gate wa ń bì báyìí, kò yẹn sìn.
Ta ni mo fẹ́ bá sọ? Ta ni? Except of course tó bá fẹ́ ká rá àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ni máa ń ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. A lè jọ arrange pé kọ́ announce to the public pé ẹni tó bá bá rí báàgì yẹn, wọ́n máa fún ní whooping ₦2 million. Tó bá lè jẹ́ ká rí nǹkan tá à ń wáyé.
Àwọn ọlọ́pàá yẹn, àwọn yẹn máa pẹ́, wọ́n máa late, but jọ tó bá rí nínú àwọn guys yẹn sìn, o lè recognize anybody nínú wọn.
Torí pé òsì lè ní o mọ ọdún nǹkan tó kó wá bá wa ni. Mi lè wojú wọn tí máa rí any of them lọ́la báyà bí lé mi, mi ò lè dá mọ̀.
O dẹ̀ rí wọn bí wọ́n ṣe gbé báàgì yẹn gọ́gọ́gọ́gọ́, wọ́n ṣe gbé.
Mo rí lórí àwọn tó ń gbé.
Ìyẹn báàgì tí tọ̀dọ̀ mi yẹn.
Ọlọ́run kátó olóńgbò tẹ̀ ṣe ń ṣe sí, ó ti jẹ́ kí wọ́n sá. Kí n ti mọ ọjọ́ yẹn, kí n ti lọ mọ́ ọ lọ́wọ́. Mi ò mind wọ́n bá tẹ̀ fi ìdìbò fọ́ mi lórí kó tẹ̀ pa mí dànù, I don't care. At least I won't be going through all this thing, all this, all this.
Lọ́jọ́ kẹ́ni kankan kankan tí mi kàn ń rí tó mú kàn ṣe ń sọ ìbílẹ̀ ni pé tí mo bá lọ ṣẹ̀wọ̀n pẹ́rẹ́, ìyá máa jẹ́ Ayọ̀mídé.
Ìyá mi jẹ ọmọ mi ní orúkọ Jésù. Ìwọ náà dẹ̀ ní lọ sẹ́wọ̀n lórúkọ Jésù, alámárí báàgì sẹ́.
Tí ò ní jẹ́ kí ewu ẹni méjì kó wá di tèèyàn kan.
Jésù ò ní jẹ́, Jésù ò ní jẹ́ lágbára lọ.
Ẹni tó wà lẹ́wọ̀n ló yàtọ̀ sẹ́ni tó ti kú.
Jésù ò ní jẹ́ àlẹ́ lágbára màrí báàgì.
Àpò
Ebi kò máa bẹ̀rẹ̀ rẹ̀ jẹ̀bi kò dání.
mi no problem. Ọlọ́mọ jẹ́ kí n ṣẹ̀wọ̀n.
Ó lè ṣe wọn lórúkọ Jésù.
Kí ìyá má bàjẹ́ ìyàwó àtọmọ mi.
Ó lè jẹ wọn, ó lè ṣe wọn.
Problem.
Ẹgbìnrin ọ̀tẹ̀ rèé o. Bá ṣe ń paná kan nìkan sówó. Ìwọ Ọlọ́run. Kí ni gbogbo ilé báyìí? Èmi fúnra mi wá di onírọ́. Ṣé pàkó? Mo tún pàkó láti fi bò kọ́. Tẹ́yìn tí mo fẹ́ fi bo irọ́ bá tún fẹ́ tú, màá tún pa mí. Mo wá ń pa irọ́, mo fi ń bo irọ́. Ìwọ Ọlọ́run. Ṣé mo bá yára mi jẹ́ báyìí? Àbí ṣé kò ṣe pé ayé ọkọ mi ni mo fẹ́ bàjẹ́ yìí? Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe? Ìwọ Ọlọ́run. Olúwatóyìn. Ẹ̀gbọ́n náà, àbí Báyọ̀ ń fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò ni? Ó ṣe jẹ́ mi ló ń béèrè questions yẹn lọ́wọ́ ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, á ti ti sí mi, á ti ti sí mi. Hey, Tóyìn,
Ọ̀rọ̀ tó tó báyìí ló dá gbé sí ọkàn látijọ́ yìí. Ó máa burú o, ó burú lẹ́dàá. Ó sọ fọ́kọ, ó sọ fẹ́ni kankan. Ṣé bá ṣe pé nǹkan tó gbé ẹni tó gbé ẹni tó dé kó wọ́n sọ fún mi lẹ́yìn òní sọ fún mi o.
Ó dẹ̀ pé ó understand me. You understand me, ó dẹ̀ ń dùn mí. Ẹnu mo fẹ́ fi sọ̀rọ̀ ẹ̀ jáde. Kí n láti sọ fọ́kọ mi pé amdọ̀bà rape me. Ìwọ gan torí mo jẹ́ ẹ̀jẹ̀ mi, ó ní mo ṣe ń sọ. Àti pé báàgì tó wà lọ́wọ́ mi tẹ́ pé ó fẹ́ fi ọkọ mi sí wàhálà ń sìn. Nǹkan tó jẹ́ kí n máa sọ̀rọ̀ ẹ̀ nítorí mo fẹ́ kọ́kọ́ mi lọ sẹ́wọ̀n. I love my husband so much. Mi ò fẹ́ kó máa ronú wípé bí ẹnìkan bá mi ṣe kọ́kọ́, he will not be alright. He will not be alright. Mo ní mi kínkín ní etí ìyàwó gbẹ̀gìrì. Tí ṣé tójú bá kú òun bẹ́ẹ̀, ṣé ọkùnrin lè kú òun bẹ́ẹ̀ ni? I don't want him to feel bad because mi fẹ́ kọ́kọ́ mi máa wò mí kó máa imagine, it's something terrible. Mo ní mo ṣe sọ now that there is problem. Mo ní ìdí láti advice mi. Kí ni mo fẹ́ ṣe? Àbí báwo lọ́kọ mi ò ṣe ní lọ sẹ́wọ̀n torí báàgì yìí wà very important. Tí wọ́n dẹ̀ ti gbélé àwọn ọmọ pọ̀ rẹ̀ mi tó ní mo pa ọ̀pọ̀ àwọn olè ló gbé báàgì.
Ó ní solution Tóyìn. Yẹ ó ní solution torí pé ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ló máa padà yanjú ẹ̀.
Yeah! Kí ló sọ?
Ó máa padà lọlé lọ bá ọkọ ẹ̀. Wọ́n wá pé jókòó pé darling o, báàgì tẹ̀ ń wá ọwọ́ ẹ̀ ló wà. Ìjọba táwọn ò lè tún wá sílé wọ́n rè pẹ́.
Yeah! Báwo mo ṣe fẹ́ sọ? Kí n pè Báyọ̀ jókòó. Wọ́n ní ọkọ mi o. Àwọn owó Báyọ̀ àwọn olè. Mo ṣe mo dúpẹ́. Mo ṣe mo dúpẹ́.
Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun,
Ọkọ mi.
ara òrà adìyẹ.
Bẹ́ẹ̀ ni, torí èmi gan fúnra mi mọ̀ wípé mo ti ṣe é, mo dẹ̀ ti ṣe lẹ́dàá ẹ̀. In fact, mi ò yẹ lẹ́ni tí ìyá bá máa pè ní ìyàwó tàbí arábìnrin ẹ̀ mọ́.
Tóyìn, kí ló fa gbogbo eléyìí tó ń sọ̀rọ̀ ẹ lórúkọ oríṣiríṣi báyìí?
Nísìnyí mo kò ríra mi bí ìkísà ẹlẹ́gbin ní níwájú ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ìfẹ́ mọ̀ sí o. Ọlọ́run ìfẹ́ mọ̀ sí wípé ọlá ìfẹ́ tí mo ní sí ẹ, òun ló jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí mo ṣe. Àti pé mi ò fẹ́ kí ọkọ mi ní ọgbẹ́ ọkàn. Mi ì tún fẹ́ kí lèmi dàrú. Jọ̀ọ́, Àrẹ̀mú, dáríjì mi. Okay. Nípa àwọn olè tó wá sílé the other time. Ah! Àwọn kan ló gbé báàgì tá à ń wá.
What? Mo gbé. Àwọn olè tán wá sílé, àwọn kọ́ ni wọ́n gbé báàgì. Ta ló gbé báàgì?
Èmi ní.
Tóyìn, ibo ló gbé báàgì? Tóyìn!
Kò tí tán. Kí n jẹ́wọ́ ara mi. Kọ́kọ́ tèmi náà tẹ̀lé free.
Sọ̀rọ̀, kí ló kù? Kí ló kù?
Àwọn olè yẹn wọ́n tún wọ́n rape mi, wọ́n tún fipá bá mi lájọṣepọ̀. Ọkọ mi jọ torí ọ̀nà, torí ìfẹ́ tí mo ní sí ẹni mi ìfẹ́ kí lèmi dàrú ni, mi ìfẹ́ kí lèmi dàrú ni jọ.
Tóyìn, wọ́n rè pẹ́, ó dẹ̀ tọ́jú àdúrà ọ̀rọ̀ yìí fún mi látọjọ́ yìí. Má kà ó, Tóyìn, ládùúgbò ìfẹ́ ìṣe ládùúgbò bí mo ṣe ń bẹ̀ ṣe.
Mi ìfẹ́ kí lèmi dàrú ni.
Ó fẹ́ kí lè dàrú, wọ́n rè pẹ́, ó dẹ̀ parọ́ fún mi látọjọ́ yìí. Ìyàwó mi, imú mà ní ká o.
Ìbànú ẹ̀jẹ̀ ní.
Kí ló wá ṣe Tóyìn?
Ìbànú ẹ̀jẹ̀ ní. Nígbà tí wàhálà pọ̀ jù ní wọ́n ní kí n sọ̀rọ̀.
Tóyìn, Tóyìn, nínú ọ̀rọ̀ tó sọ fún mi tí màá mú lò fún ẹ sí. Tóyìn, nínú nǹkan tó sọ fún mi ni màá mú lò. Wọ́n fúnra ẹ ló sọ. Ó ní wípé ìwọ ò yẹ ní ẹni tí a bá máa pè ní ìyàwó tàbí arábìnrin mi mọ́. Tóyìn ni mo máa tẹ̀lé. Láti sí lọ, mi ò gbọdọ̀ fi ojú mi kàn nínú ilé mọ́. Tó bá ṣe ń jáde báyìí, Tóyìn máa bá mi mú. Bá ṣe ń jáde báyìí nínú ilé, máa pa ẹ o. Má yẹ kí pa ẹ o. Tóyìn bọ́ sá.
Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrà adìyẹ. Ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Ara òrà adìyẹ. Kò sóhun tó bẹ̀rẹ̀ tí ò lópin. Ọjọ́ kan lábẹ́rẹ́, ọjọ́ kan ni ó pin. Ọjọ́ kan ni ó pin. Ọjọ́ kan ni ó pin. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrà adìyẹ. Ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Ara òrà adìyẹ. Ṣótán ọ̀rọ̀ yìí ti bá bí ọ̀rọ̀ yọ. Ọ̀rọ̀ yìí ti bá bí ọ̀rọ̀ yọ.
Àìmojú mi náà, ọ́fíìsì ọkọ yín.
Oh.
Mr. Bayo.
Yeah. Darling. Darling, mo lálejò.
Mr. Bayo, kí lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ wa ìjà bí náà? Àwọn pípọ̀ yìí ti kó àwọn èèyàn gan. Wọ́n ti gbé Mr. Kúnlé, wọ́n ti gbé Mr. Tayo. Ṣé fẹ́ kí EFCC wá gbé mi náà ni?
Wọ́n ti gbé Mr. Tayo.
Yes.
Wàhálà ti dé. Wọ́n bá ti gbé Mr. Tayo, wàhálà ti dé.
Ọ̀rọ̀ yìí ti kú lọ́rọ̀ sùn, owó lè tẹ̀ tẹ̀kẹ̀ lẹ́sí àbí yóò ti kú bẹ́ẹ̀ náà. Àṣọ́gbà tó máa mú mi ni.
Wọ́n ṣayẹ ní sùúrù, ọkọ mi ò kò mọ bí àmọ́ bí ti kíní ẹ̀ wọ̀.
Ojú mi wo fámìlì mi wò náà.
Àwọn kò ṣayẹ ẹjọ́ tó lọ má bínú sá. Ẹ̀kọ́ tí ẹ jókòó náà kí entertain mi ẹjọ́ ẹ̀ lè máa sort you out later.
Ọ̀rọ̀ ìdìbò kan lè léyìí, ẹ bá ọkọ yín sọ̀rọ̀ tó bá kàn pa kíní tó ṣẹlẹ̀ yìí kó jẹ́wọ́ náà. Ẹ tó bá kàn bí EFCC gbá wa ni. Ṣe fẹ́ gbọ́, wọ́n ti ní kán lọ gbé sẹ́kẹ́tìrì yìí. Mr. Bayo, Mr. Bayo, ẹ sọ̀rọ̀ ni. Ẹ.
Take it easy when you pariwo lé ọkọ mi. Take it easy now.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí wọ́n lọ? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta. Ibi kọjá ló máa já sí. Ó ti fẹ́ já sí bíbá báyìí wọ́n lọ́wọ́. Ojú ẹsẹ̀ lóṣù yìí ó ti fẹ́ rọ̀. Ojú ẹsẹ̀ ó ti fẹ́ rọ̀ lé mi lórí, ó ti fẹ́ máa rọ̀ lé mi lórí báyìí. Ìwọ lọ́wọ́, kí ni mo fẹ́ ṣe? Àṣírí mi padà tú. Àṣírí mi padà tú. Ẹjọ́ mi nìkan, ẹjọ́ mi kọ́. Àjọ ọkọ ni mo ṣe. Àjọ ọkọ ni mo ṣe. So ibi tí ọ̀rẹ́ máa padà já sí rẹ̀, èmi ló máa padà dàlé lórí. Kí n ti mọ̀, kí n ti jẹ́wọ́, kí n ti sọ̀rọ̀ bó ṣe jẹ́ látilẹ̀. Ta ni mo fẹ́ ro tèmi fún? Wàhálà ti dé. Owó tí mo kó síbẹ̀.
Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, ara òrokun, ara òrà adìyẹ. Adìyẹ bá lókun, adìyẹ bá lókun, Ara ò ra adìyẹ. Ara ò ra adìyẹ. Adìyẹ bá lókun. Ṣótán bí. Adìyẹ bá lókun. Ṣótán bí. Adìyẹ bá lókun. Ara ò rókun. Ara ò ra adìyẹ. Ara ò ra adìyẹ. Kò sóhun tó bẹ̀rẹ̀ tí ò lópin. Ọjọ́ kan lábẹ́rẹ́, ọjọ́ kan ni ó pin. Ọjọ́ kan ni ó pin. Ọjọ́ kan ni ó pin. Adìyẹ bá lókun. Ṣótán bí. Adìyẹ bá lókun. Ṣótán bí. Ara ò ra adìyẹ. Ara ò ra adìyẹ. Adìyẹ bá lókun. Ṣótán bí. Adìyẹ bá lókun. Ṣótán bí. Adìyẹ bá lókun. Ara ò rókun. Ara ò ra adìyẹ. Ara ò ra adìyẹ. Ṣótán. Ọ̀rọ̀ yìí ti bá bí àrò yọ. Ọ̀rọ̀ yìí ti bá bí àrò yọ. Ó ti bá bí àrò yọ. Ó sọ lọ́gbọ́kọ́, ó sọ mú gọ́kọ́ o. Ó sọ lọ́gbọ́kọ́, ó sọ mú gọ́kọ́ o. Tíyàwó bá ṣe ṣìnà ọmọ kọ́ ọ̀rọ̀.